Ní ayẹyẹ Ẹ̀yìbì ọdún tí wọ́n ń ṣe nílùú Ejìnrìn lẹ́kọ̀ọ́. Orin kan wà tí wọ́n máa ń kọ pé bí ọkọ̀ kan kò rejìnrìn, ẹgbẹẹgbẹ̀rún rẹ̀ á lọ. Orin yìí ló fi hàn pé ìlú Ejìnrìn níjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó jẹ́ ọ̀kan nínú àwọn ìlú tó lórúkọ tí gbogbo ayé mọ̀ dáadáa, tí kò sì ṣàjòjì sí àwọn oníkátàkárà nítorí ó wà nínú àwọn ìlú tó ti ń darí ètò ọrọ̀ ajé gbogbo ilẹ̀ Yorùbá wa yìí pátápátá. Ìlú Ejìnrìn, èyí tó wà nítòsí Ẹ̀pẹ́ níjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́ nípínlẹ̀ Èkó, ní ọjà kan tó jẹ́ pé káàkiri ibi gbogbo lórílẹ̀ ayé ni wọ́n sì ti máa ń wá ná ọjà àgbáyé tó wà nínú ìlú yìí. Ejìnrìn, ìlú tó máa ń gbàlejò ọ̀pọ̀ èèyàn rẹpẹtẹ nínú ọjà tí oríṣiríṣi ohun jíjẹ àtàwọn nǹkan míì gbilẹ̀ sí. Ìdálùú níṣèlú, ìlú kọ̀ọ̀kan ló ní ọdún àṣà àti ìṣe tàbí èyí tá a lè pè ní ọdún ìṣẹ̀ǹbáyé tó máa ń kó gbogbo àwọn ọmọ ìlú pọ̀ níbi tí wọn yóò ti ṣayẹyẹ, tí wọn yóò sì júbà àwọn alálẹ̀ tó tẹ ilẹ̀ ìlú náà dó. Bá a bá wá ń sọ̀rọ̀ nípa ọdún ìbílẹ̀ tí wọ́n ń ṣe nílùú yìí, Ẹ̀yìbì lórúkọ ọdún wọn. Ìyẹn ni pé bí Ọlọ́jọ́ ṣe jẹ́ ọdún wọn nílé Ifẹ̀, tí Ògìyàn jẹ́ tiwọn nílùú Èjìgbò, Ẹ̀yìbì lọ́dún tiwọn nílùú Ejìnrìn lẹ́kọ̀ọ́. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ní àwọn ọdún míì bíi ọdún eégún àtàwọn míì tí àwọn èèyàn ìlú Ejìnrìn máa ń ṣe, ṣùgbọ́n Ẹ̀yìbì ni wọ́n ń pe àkójọpọ̀ àwọn ọdún ìbílẹ̀ wọn gbogbo lápapọ̀. Inú oṣù kẹrin lásìkò ọdún Àjíǹde ni wọ́n máa ń ṣe é lọ́dọọdún. Ayẹyẹ Ẹ̀yìbì tọdún yìí wáyé láàrin ọjọ́ Ẹtì Fúràìdè ọjọ́ 18 oṣù kẹrin sí ọjọ́ Ajé Monde ọjọ́ 21 oṣù kẹrin. Aláròye wà níbẹ̀ láti fojú gan-án-ní ìṣíde ọdún pàtàkì ọ̀hún. Láàárọ̀ kùtùkùtù ni àwọn ọ̀dọ́ ìlú ti kọ́kọ́ jọ lọ sí ààfin kábíyèsí. Wọ́n lọ kí ọba àlàyé náà kú ọdún, wọ́n sì gbàre lẹ́nu ọba fún ti ọdún ìbílẹ̀ tí wọ́n ń ṣe náà. Eléjìnrìn tìlú Ejìnrìn, Ọba Rafiu Ìṣọ̀lá Balógun pẹ̀lú olórí rẹ̀ Ayaba Mojísọ́lá Balógun àtàwọn ìjòyè ti múra sílẹ̀ de àwọn ọ̀dọ́ ìlú. Inú ẹni kì í dùn ká pa á mọ́ra ní kábíyèsí àtàwọn ìjòyè rẹ̀ fi ọ̀rọ̀ náà ṣe. Níṣẹ́ ni ọba aládé yìí, ayaba pẹ̀lú àwọn ìjòyè rẹ̀ darapọ̀ mọ́ àwọn ọ̀dọ́ oníjó náà. Níṣẹ́ ni wọ́n ń kijó mọ́lẹ̀ tí wọ́n ń rán bí òkòtó. Nígbà tí ijó sì wọra tán, ọba àlàyé yìí fi ìdùnnú rẹ̀ hàn pẹ̀lú bó ṣe ń náwó fáwọn ọ̀dọ́ tó wàá kì í láàfin. Káàkiri ìlú ni wọ́n jó yíká.
Àwa ló ṣonílẹ̀ láti èbúté o. Àwa ló ṣonílẹ̀ láti èbúté o. Ọmọ lófì, ọmọ ládẹ́rà, ìgbà ó ṣì lúlẹ̀ o.
Ṣe ń dé èbúté tàbí ibùdókọ̀ ojú omi kọ̀ọ̀kan nínú mẹ́ta tó wà nílùú Ejìnrìn ni Ọba Balógun ń wúre fún wọn. Èyí kò ṣàjòjì sáwọn aráàlú náà. Bí kábíyèsí ti ṣe ń ṣe lọ́dún rèé tí yóò wúre fún tonílé tàlejò ìlú ọ̀hún, tí yóò sì fẹnu àṣẹ gbàdúrà fún wọn. Lára ibi tí Eléjìnrìn ti wúre ní Èbúté Ńlá.
Ojúbà lófin o, ojúbà aládérà, ojúbà aládérà, ojúbà aládérà, ojúbà gbogbo ẹ̀yin olóyè ìlú Ejìnrìn, gbogbo ẹ̀yin olóyè ọkọ̀ sí mojúbà yín o, gbogbo ẹ̀yin olóyè ìlú mojúbà yín o, gbogbo ọmọdé ìlú mojúbà yín, àgbàlagbà ìlú mojúbà yín o, ọkùnrin ìlú mojúbà yín, obìnrin ìlú mojúbà yín o, mojúbà oyún inú, gbogbo pápá, gbogbo àwọn ẹlẹ́jọ́ ìtàjẹ́ abáwá sílẹ̀, mojúbà gbogbo yín o. Ẹ olórí gbogbo mojúbà o, ara tún gbogbo wa o, kò ní ṣe wá. Ọ̀pọ̀ ní fọlọ́run tó Ọlọ́run tún mú wa wá lọ́dún yìí. Èyí tá a fẹ́ ṣe lọ́dún yìí, máa kó jẹ́ tìbànújẹ́ fún wa, máa kó jẹ́ tìdààmú fún wa, máa kó jẹ́ tìnira fún wa. Gbogbo ọmọ mi tó máa gorí omi yìí, kó gùn láyọ̀, kó sọ̀kalẹ̀ láyọ̀. Nígbà tó ní bọ́kọ̀ kan ò lè jìnnì, ìwú pọ́ọ̀fù náà ní Ọlọ́run má ṣe bá sọ́dà yọ̀, bá sọ́dọ̀ tún. Ẹ kí lè gba bíbá ìwọ̀lú wá, kí lè gba bẹ̀ wọ̀lú wá, kí lè gba bẹ̀ wọlé wọ́ọ̀fù wọ̀lú wá. Àwọn òyìnbó ló ń lò ń jọ́nà tó dé ń wá sí jìnrìn, Ọlọ́run má ṣe bá dágbà rẹ padà. Gbogbo tó lè bá wọ ìjìnrìn bábà kọ́ náà bá wa gbé wá, kọ́ náà bá gbóre wá wọ̀lú. Orí olókun kó wọ̀lú Ejìnrìn wá, orí ọlọ́sà kó wọ̀lú Ejìnrìn wá. Ẹ bọ́lá ṣe ń tọ́jú Èkó, Ọlọ́run kó bá tọ́jú ìlú Ejìnrìn. Àpẹẹrẹ ọdún àkọ́kọ́ tó máa ṣe nìyí, Ọlọ́run má ṣe lé láṣẹ wọn fún wa, má ṣe láṣẹ wọn fún wa. Ẹ kó dàgbà, kó dògbó nílùú Ejìnrìn, kó dorúkọ dọlọ́rọ̀, kí a máa jẹ, kó má ṣẹ̀sìn, kó má sọmọ nù. Karamọ́ nìyẹn o, kó tó bá fún ẹ o. Gbogbo ẹ̀yin olóyè tó lójìnrìn kan kó dáa fún yín o, gbogbo yín kó dáa fún yín, kí a máa jẹ yín o, ẹ má ní wàhálà o, kí Òṣùgbó kó rọrùn fún yín o, kára tún gbogbo yín o, ẹ má ra yín o, olórí kó dáa fún wọn náà o. Èmi tọ́lá wọn fi ṣe bàbá inú adáfẹ́mi náà o, mi ò ní kábàámọ̀ tí mo ṣe lójú o. Gbogbo àfọlọ́ mu àjòkó ni o, ọlọ́jọ́ jẹ́ kí n jèrè ìlú yìí, kí n jèrè ìlú yìí, kí n jẹ́ pẹ̀lú àlàáfíà, kí n jẹ́ pẹ̀lú ẹ̀mí gígùn. Gbogbo tọkọ̀ ní dààmú kó má jẹ́ tèmi o. Kó má rògbò sókè lórí ọmọ, lórí ìyàwó, lórí ìlú yìí, lójú ẹ̀mí mi kó di ńlá báyìí, kó di ńlá, kó di ńlá bí ìlú Èkó, bí ìlú fíà ní kọ́lọ́ bá mi sọ́dà, kọ́lọ́ kó má pẹ́ kó má jìnnà, kó má pẹ́ kó má jìnnà, kó má pẹ́ kó má jìnnà. Bẹ́ẹ̀ ni kọ́lọ́ ń jẹ́ kó jẹ́ orí bẹ́ẹ̀ adùn àwa gbà o. Tó.
Àbàwọ́n ìtọ́kì pọ̀ ní kókó ó máa wí bẹ́ẹ̀ ni ìwí àwí yẹn àárọ̀ àárọ̀ mọ́ bẹ́ẹ̀ tí rí ló máa wí.
Lọ́dún tó ń bọ̀ kójú pé kẹsẹ̀ pèlè báyìí. Gbogbo ń tà ń wá fún ìlú Ejìnrìn kọ́lọ̀ mú wa kó mu wọ̀lú ọba wa. Tó bá dán tó ń bọ̀ ká máa dúpẹ́ pé iléeṣẹ́ náà ń sọ fọ́lọ́ kọ́lọ̀ mú wa lọ́dẹ̀ tí mú wa bẹ́ẹ̀ ni kọ́lọ̀ jẹ́ kó jẹ́. Oore wa kó má bọ̀ sọ́wọ́ ẹlòmíì. Oore lójú kó má lọ sílùú míì. Òyìnbó olówó olówó kan wọ̀lú ìwá. Èèyàn dúdú olówó olówó kan wọ̀lú ìwá. Wọ́n kájé wá, wọ́n kọ́rọ̀ wá. Kó tù kó bà fún wa. Kára tù gbogbo wa o. Ká má lè nira.
Ti ṣe bẹ́ẹ̀.
So.
Ṣé báyìí là á ṣe nílé wa? Èèwọ̀ ibòmí-ín ni. Ní ọ̀pọ̀lọpọ̀ ìlú, bí wọ́n bá fẹ́ẹ́ ṣe ọdún tàbí ayẹyẹ kan tó pa gbogbo ọmọ ìlú pọ̀, àwọn olówó àtàwọn ọmọ ìlú náà tí Ọlọ́run bá ṣẹ́gi ọlá fún ni wọ́n máa ń dá owó ẹ̀ jọ láàrin ara wọn. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ lẹ́jìnrìn. Ẹnìkan ṣoṣo tí Eléjìnrìn bá yàn ni yóò pèsè jíjẹ mímu fún gbogbo aráàlú àtàwọn àlejò gbogbo tó bá wáá bá wọn ṣọdún náà fún odidi ọdún 3 léraléra. Tìdùnnú tìdùnnú nírú ẹni bẹ́ẹ̀ sì fi máa ń tẹ́wọ́ gba àjàgà ìnáwó ńlá yìí nítorí ìgbàgbọ́ àti ìfẹ́ tí wọ́n ní sílùú wọn.
Lọ́dún yìí, Ìyálóde ìlú Ejìnrìn, Olóyè Abilékọ Akínsànyà Olúwabùkọ́lá Àníkẹ́ ni wọ́n yàn láti gbọ́ bùkátà ọdún Ẹ̀yìbí ọdún yìí. Ẹ gbọ́ ohun tí arẹwà obìnrin náà sọ.
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ejìnrìn. Then mo jẹ́ kan nínú àwọn olóyè tí wọ́n yàn láti ṣe ọdún Ẹ̀yìbí ní 2003, which is every 3 3 years ni èèyàn kọ̀ọ̀kan máa ń gbé, wọ́n máa ń fún èèyàn kọ̀ọ̀kan. So like bírú èní yìí nísìn tá à ń ṣe last one yìí, ọdún kẹta táwa ń ṣe lélẹ̀ tó jẹ́ ìparí. So ọdún tó ń bọ̀ nísìn, àwọn ẹlòmíì ló máa ṣe the same thing táwa ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́ báyìí. So ọdún 3 ni àwọn náà máa lò. Bọ́yẹ tèmi nínú Ẹ̀yìbí yìí, ìyálòde ni oyè tí ìlú fún èmi.
Ẹ bá ní ṣàlàyé àwọn ìgbáradì yín fún ọdún yìí.
Ẹnìkan tó ṣẹlẹ̀ ni pé ká tó wá ṣe ní Thursday before Friday yẹn, a máa ń ṣe àìsùn, a máa ṣe party mọ́júmọ́ Friday kó tó di pa máa wá ṣe àwọn ètò tó kù ní ibí báyìí. So a gbọ́dọ̀ bó ṣe máa ń ṣe náà nìyẹn. So a lè, ẹni tó bá nágbára, ó lè gba olórin, ó lè anything lẹ lè ṣe, tí bá lè ṣe lẹ lè ṣe. Òkúrẹ́ Èkó lèmi wá. So mo pa àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn tí mo mọ̀ pé kán wá bá mi ṣe àjọyọ̀. So àwọn èèyàn lè tẹ̀lé mi wá, a ṣe party, olórin play fún wa, a dẹ̀ ṣe àìsùn mọ́jú. Oníkálukú jẹ, a dẹ̀ mú, a dẹ̀ ṣe fàájì tó wà ká ṣe.
Ǹjẹ́ láwọn oúnjẹ kan tó rọ̀ mọ́ ọdún yìí?
Anything èèyàn lè jẹ, kò sí nǹkan tá a lè jẹ, kò sí èèwọ̀ pé ẹ lè jẹ lé àbí ẹ máa jẹ lé, kò sí nǹkan tá a lè jẹ.
Ní àsìkò yìí, wọ́n ní kò sí kékeré ìnáwó, ṣùgbọ́n sẹ́yìn wá ṣe ìnáwó tẹ́ gbé ìnáwó gbogbo ìlú, kí ló jẹ́ kóríyá fún yín láti ná adúrú owó tó bẹ́yẹn fún ìlú yín?
Ẹwẹ́, nǹkan tó fà á ni pé ìlú tí mo ti jáde, èmi náà dẹ̀ ń gbà ládùúrà pé nígbà tí èmi náà ṣì wà kékeré, mo mọ bí ìlú yìí náà ṣe rí. So kò dẹ̀ dùn mọ́ èmi náà nínú bí gbogbo nǹkan ṣe wá padà change báyìí bó ṣe rí yìí nísìnyí. So èmi náà ń ṣe eléyìí so that àwọn ọmọ, àwọn tó kù wá tó yẹ pé most people wọ́n ti bọ́ sí ìgboro, ẹlòmíì ò tiẹ̀ rántí nǹkan tá à ń ṣe yìí mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ dẹ̀, ìgbà táwa náà ń dàgbà, àwọn ọmọ tó bá wà l'abroad, kò síbi gbogbo ibi táwọn ọmọ ìlú yìí bá wà, wọ́n gbọ́dọ̀ wá sí ilé, àjọ máa ṣe ọdún yẹn ni tó yẹ kó máa gbà yẹn gan. Kò sí everybody kò á fẹ́ lè máa dúró sórí ara wa nígbà yẹn. But like now though, màá sọ pé bóyá number one, bóyá ọ̀làjú tó jẹ́ kí most things tún die down, àti pé bí a torí pé bí ìlú dẹ̀ ṣe rí nísìnyí, ṣe understand. So èmi náà ń ṣe lè kó dà pé àwọn tó wà ní àwọn tó wà níta náà kọ́ máa mọ̀ pé okay, ìkíní yìí ṣì ń lọ. Then ẹni tó bá ní apá tí Ọlọ́run bá fi ràn lọ́wọ́ kó padà, kó wọn náà padà wálé. Nǹkan tó ní kálukú bá lè ṣe kí wọ́n ṣe, tó kí ìlú ilé padà sí bó ṣe wà.
Ọmọ Ìjìnrìn ní ìlú wo ni yín báyìí? Ìlú wo lẹ ti lọ́kọ?
Ìlú tí mo ti lọ́kọ, èmi fẹ́ Ìgbò. Imo State ni ọkọ mi, Mbaise.
Mbaise. Kí ni ìmọ̀ràn yín fáwọn ọmọ Ìjìnrìn?
Ìmọ̀ràn mi náà ni pé kí everybody náà máa padà wálé báwa náà ṣe ń wáyé. Àmọ́ kókò rọrùn for everybody, but kí everybody náà kẹ́, torí àwọn ọmọ yìí, àwọn ọmọ ìlú yìí, wọ́n dipò, àwọn tó dipò ńláńlá mú wà nígboro. Kí nǹkan tèmi náà ń ṣe, káwọn náà wá ṣe. At least ní ti bóyá àwọn tó tẹ̀lé mi wá nísìn, wọ́n lè ní one or two things tó máa ní interest nínú ìlú yìí fún ìdàgbàsókè ìlú yìí ni mo ní kí gbogbo àjọ kájọ fọwọ́sowọ́pọ̀, kájọ ṣe kí gbogbo ẹ̀ kó ba lè ta, kó lè rí bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Níṣe ni gbogbo rẹ̀ ń dùn yùngbà tí àwọn ọmọ ìlú ń jó, tí wọ́n ń yọ̀ bí wọ́n ṣe ń lọ káàkiri ìlú, tí wọ́n sì ń kọ oríṣiríṣi láti fi ayọ̀ wọn hàn pé ọdún yìí ṣojú ẹ̀mí wọn. Nítorí pé omi kì í ṣe àjòjì sí àwọn ará ìlú yìí, omi ni wọ́n ń bá sùn tí wọ́n ń bá jí. Àwọn gan-an là bá máa pè ní omíyímíká. Ìdí rèé tí kò fi sí ohun ìbẹ̀rù tàbí ìjọlójú fáwọn èèyàn ìlú náà lásìkò tí àwọn ọ̀dọ́ ìlú Ejìnrìn ń ṣe ìdíje ọkọ̀ ojú omi wíwà. Ọba Balógun àtàwọn aráàlú gbogbo ló wà níkàlẹ̀ láti wo bí ìdíje náà ṣe lọ, èyí tó wáyé ní èbúté ìjọba.
Làbùwẹ̀, omi làbùmu, ẹnìkan kì í bómi ṣọ̀tá. Iyemọja má jẹ́ kí àwọn ọmọ ìlú Ejìnrìn ríjà rẹ̀ ni Ọba Balógun fi kásẹ̀ ètò ọ̀hún nílẹ̀ ní èbúté Ẹ̀pẹ́tẹ̀dó tí wọ́n parí ìdíje náà sí. Níbẹ̀ kábíyèsí ti ń fọwọ́ bu omi sínú àwọn ọkọ̀ ojú omi tí wọ́n ń lò náà lọ́kọ̀ọ̀kan tó sì ń súre fún wọn. Ṣé òkun kì í gùn gùngùn kó má níbi tó ti ṣẹ̀ wá? Ní ibùdó Ẹ̀pẹ́tẹ̀dó yìí lọ́ba Ìṣọ̀lá Balógun tí í ṣe Eléjìnrìn ti Èjìrìn ti sọ ìtàn ìlú náà fàlàròyé. Ẹ gbọ́ ohun tọ́ba aládé yìí sọ.
Orúkọ mi ni His Royal Majesty Aláìlúwà Ọba Rafiu Ìṣọ̀lá Babátúndé Balógun Adétóyèṣe Ẹjalónìbù the Second, the Eléjìrìn of Ejìnrìn Kingdom.
Ẹ ṣeun. Kí ni a rí pé wọ́n ń ṣe ọdún nílùú yìí? Ẹ bá ní sọ orúkọ ọdún náà àti pàtàkì ọdún náà sí ìlú Ejìnrìn.
Ọdún tá a máa ń ṣe ó pọ̀, ó lórúkọ ẹyọ kan, ṣùgbọ́n ní ká ìké gbogbo ẹ̀ ló ní orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. A máa ń pe àpapọ̀ ẹ̀ ní ẹ̀bì, ìyẹn láti bẹ̀rẹ̀ lénìí. Ṣùgbọ́n nínú ẹ̀bì yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọdún ló wà ńbẹ̀. Àkọ́kọ́ bẹ̀rẹ̀, a ti ṣọwọ́n kan sẹ́yìn, a ti bọ oṣin sẹ́yìn. Nísìnyí yìí tá à ń ṣe lénìí, ọkọ̀ṣí là ń pè ọkọ̀ṣí.
Ọkọ̀ṣí.
Bẹ́ẹ̀ ni, àfi appease àwọn goddess of the rivers, àwọn àǹjọ̀nú tó wà nínú omi. Gbogbo ìlú tó bá ti wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ omi, bẹ́ẹ̀ yẹn bá ti ń jẹun lókè, ẹ gbọ́dọ̀ máa tọ́jú wọn tó wà nínú omi náà. Tó ti yé yín sìn, ìyẹn ni tí tá à ń ṣe lénìí, ìyẹn ni tèní o. Ó yẹ tó kú o, ṣùgbọ́n tèní yìí, ọkọ̀ṣí là ń pè.
Àwọn ọdún yòókù, ẹ bá ní dárúkọ wọn.
Ọdún tó kù, Kílájolú máa jáde. Pàtí yẹn bá jáde, Òkòrò máa jáde.
Ṣáwọn eégún ló ń jẹ́ bẹ́ẹ̀?
Àwọn eégún ló ń jẹ́ bẹ́ẹ̀. A máa yan fọ̀ràn, tó ti yé yín.
Lẹ́ẹ̀kan.
A máa yan fọ̀ràn, yan fọ̀ràn lọ́la, tó ti yé yín. Ẹ ẹ n ta fi ń ṣe yẹn, gbogbo ohun tó bá jẹ́ ní aburú, a máa yọ igi iná la máa yọ tiwọn. A máa lọ jù sí ọ̀nà ọ̀sà yìí náà. Gbogbo ohun tó bá ti jẹ́ ní aburú tó lè máa dàlú láàmú, kọ́lọ́n bá wa ṣe kíni, kọ́lọ́n bá tì wọ́n sínú ọ̀sà.
Báwo lẹ ṣe wá dá ẹni aburú mọ̀ nílùú?
A lè sọ, kò síbi tán sí.
Òwe ẹ̀ kàn fi ṣe yẹn láti fi wúre àbí?
Láti fi wúre.
Láti lé àwọn aburú.
Bẹ́ẹ̀ ni, láti fi lé aburú jìnnà. Ṣó ti yé yín sìn? Ìyẹn ni pé a bá ṣe yẹn lọ́la, Òkòrò máa jáde, eégún ńlá ni lọ́la náà. Ìyẹn eégún ńlá nìyẹn, òun náà máa jáde, ó máa káàkiri gbogbo ìlú, ó máa ṣàdúrà fún ìlú, ó máa ṣètùtù fún ìlú. Tó bá dijọ́ Sunday, Kílájolú máa jáde, eégún lòun náà. Ṣó ti yé yín sìn? Eégún àwọn ọ̀dọ́ ni, òun náà létùtù tó máa ṣe fún gbogbo ìlú. Ṣó ti yé yín sìn? So gbogbo àwọn ìpele ìpele ìpele, àpapọ̀ gbogbo ẹ̀, òun là ń pè ní ẹ̀bì. Ẹ̀ẹ̀kan la dẹ̀ ń ṣe lọ́dún. On the Good Friday la dẹ̀ ti máa ń bẹ̀rẹ̀, a dẹ̀ parí ẹ̀ ní Easter Monday.
Jẹ́ lè sọ ìtàn tó rọ̀ mọ́ ìpilẹ̀ṣẹ̀ àwọn ọdún yìí?
Àwọn bàbá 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 ńlá wa, àwọn ló dálẹ̀. Àbáláyé ni gbogbo àtàwọn bíi pápátá, gbogbo kínní ìṣẹ̀lẹ̀ àbáláyé, àdẹ̀jogún ẹ̀ ni gbogbo ètùtù ìlú ni. Bá a ṣe bá wọ́n ṣe fi lé wa lọ́wọ́, bẹ́ẹ̀ náà là ń ṣe kínní, bẹ́ẹ̀ náà là ń ṣe. A ti ń ṣe ní stansin ọjọ́ tó ti pẹ́ ni. Ohun tó dẹ̀ fàárẹ̀ o, torí pé ṣẹ̀rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ tó, ṣẹ̀rí wèrè ò tiẹ̀ tí ì tó rárá o. Ìdí ẹ̀ ni pé ìyẹn jẹ́ ọjọ́ kan tó máa ń kó gbogbo ọmọ ìlú jọ ibikíbi tí wọ́n bá wà, sẹ́yìn pé holiday ni. Ẹni tó wà ní Sokoto á wálé, ẹni tó wà ní Port Harcourt á wálé, ẹni tó wà ní Kaduna á wálé, ẹni tó wà ní Ìbàdàn, tó ti yé yín, á wálé, ẹni tó wà l'Àbújá á wálé.
Ṣó ti yé yín sìn? Àsìkò yìí ni gbogbo ẹsẹ̀ máa ń ṣe kíni ló máa ń pé. Ìyẹn la fi máa ń ṣe ẹ̀yìn àtò yìí nínú holiday.
Tí wọ́n bá ń ṣe ọdún, ó máa ń ní àwọn àbùdá kan tá a máa ń rí mọ́ ọdún kọ̀ọ̀kan lára. Tẹ́ bá ń ṣe ọdún ẹ̀bí yìí, kí làwọn nǹkan tó jẹ́ dandan tẹ́ gbọ́dọ̀ ṣe?
Níbi tá a wà yìí, tá a bá wò ẹ̀rọ àwọn èèyàn tó wọ́n máa mú ògì kókó. Tá a bá wò ó sí, ẹ máa rọ àwọn èèyàn tí wọ́n máa mú àkàrà, wọn gbọ́dọ̀ máa mú ibi tá a wà yìí ká tó kúrò ní. Ìyẹn ni àtò eléyìí tá a ṣe lé ní. Ó di dandan ni, wọn gbọ́dọ̀ má mú ni. Ṣó ti yé? Bọ́n bá fún yín pàápàá náà, bẹ́ẹ̀ náà bá mú, kò sí nǹkan tó máa ṣe yín. Ṣó ti yé yín? Àlàáfíà ni fún yín.
A fẹ́ kẹ́ ṣàlàyé àwọn ìgbésẹ̀ tí ọdún yìí rọ̀ mọ́ ní pèlèpèlè, bẹ́ẹ̀ ṣe dé odò kan bẹ̀ yẹn, ẹ wúre, bẹ́ẹ̀ ṣe dé ibì kan bí ẹ̀ ń fọwọ́ bu omi.
Ohun tó ṣẹlẹ̀ ni pé ohun tó papọ̀ mọ́ ọkọ̀ nìyẹn. Ibi tí ọkọ̀ bá gúnlẹ̀ sí, ibẹ̀ kan náà ti ń dì. Ibòmíì láti máa di ọkọ̀. Tán bá ti dì, ibẹ̀ ló máa gbà bọ́ sórí omi. Nígbà tó bá lọ káàkiri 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 lórí omi, ibòmíì ló máa ṣe kí ni, ló máa padà sí. Ṣó ti yé? Ibi tó bá padà sí yẹn, ibẹ̀ lọ́ba tó jọba ìlú yìí, lọ́lọ́ ṣe mi lọ́ba ìlú, ibẹ̀ ni màá ti lọ pàdé ẹ̀. Ṣó ti yé yín? Bí mo dẹ̀ ṣe pàdé ẹ̀ yẹn, bọ́kọ̀ yẹn ṣe ń dé, èmi pẹ̀lú àwọn olóyè tó ọdún yìí bá ti dé, alọ́wọ̀n olóyè tá a máa ń yàn fún ọdún. Àwọn mélòó ló wà níbí lọ́dún yìí? Olóyè márùn-ún. Èmi pẹ̀lú wọn, olórí mi, à bọ́ síbẹ̀. Bọ́kọ̀ bá ṣe ń dé, a máa bomi yẹn sí orí ọkọ̀ yẹn, a máa ṣe àdúrà fún gbogbo ìlú, fún gbogbo ẹni tó wá pátápátá gbà, àti ẹni tí ò wá, a máa ṣàdúrà fún.
Ẹ̀yin bàbá wa máa ń pòwe pé bọ́kọ̀ kan ò rè jìnrìn, ẹgbẹgbẹ̀rún á lọ. Ìlú Ejìnrìn la sì wà yìí.
Bẹ́ẹ̀ni.
Báwo ni òwe yẹn ṣe ní ṣe pẹ̀lú?
Sórí ńgbà tí Ọlọ́run ní kí ìlú yìí máa jẹ́, kó máa jẹ́lù, ó dẹ̀ máa padà máa jẹ́lù. Ìyẹn ni pé nígbà tí èrò ń jẹ́ èrò nílùú yìí, tó ń bá ń ṣe ẹ yàgò, ẹ yàgò, wọ́n á máa gbọ́ ní máìlì 6. Sórí gbogbo ẹni tó ń ṣe ní Dùgbẹ̀ ń sìn tó ń pariwo yẹn, ṣé ń gbọ́ mi? Nígbà kan ń ṣerú ẹ̀ lẹ́jìnrìn, tọ́wọn ará Ìbàdàn wá ń tọ́ wá ń ná, tí Ìwó wá ń ná, tọ́yọ́ wá ń ná, tí Kogi wá ń ná, tónìṣà wá ń ná. Sórí àdúgbò ibi tá a wà yìí, àwọn Ìgbò Ònìṣà, àwọn ló wà níbí. Gbogbo igbó tẹ rí, ṣe ń gbọ́ mi, igbó tẹ rí, àwọn Ònìṣà, àwọn ló ń ṣe irin, blacksmith níbi tá a wà yìí. Gbogbo bíi àwọn Ìgbò ní ayé tí wọ́n lá wà yìí. Nígbà yẹn, èrò ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n kọ̀ọ̀kan òrèjì nìyẹn, èrò ló ń ṣe kí ni, èrò ló ń jẹ́ bẹ́ẹ̀. Nítorí níjọ́ náà lọ́hùn-ún, wọ́n máa gborí ọkọ̀ kan dórí ọkọ̀ kan ni. Gbogbo àwọn èbúté torí ọkọ̀ máa set lọ síbẹ̀ rẹpẹtẹ ni. Kì wọ́n á jẹ́ pé ọkọ̀ kan ló máa rí, lẹ́yìn ọkọ̀ yẹn wàá tún rí mi, wàá tún rí mi, wàá tún rí mi. Bọ́kọ̀ bá ṣe ń dé, bẹ́ẹ̀ náà ṣe máa ṣe kí ni, bẹ́ẹ̀ náà ṣe máa park. Ó dàbí gáràjì ni, gáràjì mọ́tò. Eléyìí wá jẹ́ gáràjì omi. Bọ́kọ̀ bá ṣe ń gúnlẹ̀, tó bá ṣe ń dé, a máa gúnlẹ̀. Ètò bá wà níwájú ẹ̀, òun á gúnlẹ̀ lẹ́yìn ẹ̀. Bí mi bá tún dé, a tún gúnlẹ̀. Bí mi bá tún dé, a tún gúnlẹ̀. So ti yé yín sìn. So ọjà yìí, òun ló ń bọ́ gbogbo ilẹ̀ Yorùbá. Ọjà ìlú tẹ́rí ló ń bọ́ gbogbo ilẹ̀ Yorùbá pátápátá títí dé Kogi. Ìlú Ejìnrìn tẹ́rí títí dé Kogi, dóní Shalom ní gbogbo ìlú òkè, gbogbo ilẹ̀ Yorùbá, ìlú tẹ́rí ló ń bọ́ gbogbo wọn. Níjọ́ náà kò sí ìlú mi. Tẹ́yìn bá dẹ̀ ń bọ̀ láti wò ó, tó bá lóun lọ sẹ́kọ̀ọ́ níjọ́ náà, tí ò bá dé Jìnrìn kò lè dẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ bá ń bọ̀ láti Kogi, tó bá lóun lọ sẹ́kọ̀ọ́, tí ò bá dé Jìnrìn ìlú tá a wà yìí, kò lè dẹ́kọ̀ọ́. Tó bá dẹ̀ kúrò lẹ́kọ̀ọ́, tó bá lóun lọ sí ìlú òun, tí ò bá padà dé Jìnrìn, kò lè dé ìlú ẹ̀. So ti yé yín sìn, bí ìlú ìṣe níjọ́ náà lọ́hùn nìyẹn. Bọ́lọ́hun ṣe ṣe ní ìlú pàtàkì, ìlú olówó, ìlú ọlọ́rọ̀. Níjọ́ náà lórí omi, ìlú mẹ́ta ló ṣe pàtàkì lórí omi. Tá a bá ti mẹ́kọ̀ọ́, ẹ̀ mú Ejìnrìn. Rè pé ń bo ní kẹta, Kàlábá. Kàlábá mẹ́ta náà nìyẹn lórí gbogbo omi. So ti yé yín sìn, gbogbo ibi tí ayé ń kọ̀rọ̀ wá, wọ́n ṣe ń kọ̀rọ̀ lọ sẹ́kọ̀ọ́ lénìí, bẹ́ẹ̀ náà ṣe ń kó wá séjìnrìn. Ó dà báyìí ni, ṣùgbọ́n Ọlọ́run máa ṣe kí ni, Ọlọ́run máa bá wa dá padà. Lójú ẹ̀mí gbogbo wa ló máa jẹ́ o, kò ní jẹ́ yín wa lágbára tó Ọlọ́run.
Àwọn ọjà wo ló gbajúmọ̀ nílùú inú ọjà Ejìnrìn? Àwọn ọjà wo ló wọ́pọ̀ tí wọ́n máa ń sábà rà ń bẹ̀ káàkiri?
Kò sí nǹkan náà kì í rà nílùú yìí níjọ́ náà lọ́hùn. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń wá aṣọ tó dáa, ibi lẹ ti máa ríra. Bẹ́ẹ̀ bá lẹ̀ ń wá ẹja, ibi lẹ ti máa ríra. Tẹ́ bá lẹ̀ ń wá gàrí, ibi lẹ ti máa ríra. Kò sí nǹkan kan tí èèyàn bẹ́ẹ̀ lẹ̀ ń wá páàtì kẹ̀kẹ́, ibi lẹ ti máa ríra. Bẹ́ẹ̀ lẹ fẹ́ ra, bẹ́ẹ̀ lẹ fẹ́ ẹ̀ ń wá mọ́tò, báṣíkù rálì, ibi lẹ ti máa rà. Àwọn báṣíkù tó wà ń gbà yẹn, rálì wà, Hercules wà, Kí ló wí? Agrọjí, àwọn fásikù, ibi ló ti máa ra gbogbo ẹ̀. Ìlú Ejìnrìn náà ni ló ti máa rà.
Láyé ìgbà tí wọ́n ń ṣe owó ẹrú, ǹjẹ́ ìlú iná wà lára ibi tí wọ́n máa ń kó?
Bẹ́ẹ̀ ni, original ni. Sórí tá a bá jáde, tá a bọ́ sí junction yẹn, tá a bá bọ́ síwájú ibi tí mọ́tò park wà yẹn, ibi tó ti ń ṣòwò ẹrú nìyẹn. Ṣé ń gbọ́ mi? Tó ń bá wọn á kẹrú wá, wọn á wá tà, wọn á tẹrú ń bí, wọn á wá kó ẹrú sínú ọkọ̀ ojú omi, wọn á máa kó lọ sí Badagry. Badagry náà ti máa kó sí ọkọ̀ ìlú òyìnbó tó máa gbé wọn lọ. Ejìnrìn, ìlú tó ti ń tẹrú ni. Nígbà tí ò sí ẹrú mọ́, nígbà tó wọ ẹrú tán, làwọn òyìnbó yẹn náà ṣe kí ni, náà parapọ̀, náà bẹ̀ sí ṣòwò. Àwọn òyìnbó náà wọ́n dẹ̀ pọ̀ o. Ọmọ company yẹn pọ̀: US, John Holt, PZ, Lever Brothers, Geyser, Rowntree, GB Ollivant, CFAO, gbogbo ọ̀pọ̀lọpọ̀ company yẹn, ibi lọ́nà ṣe kí ni, ibi náà ti bẹ̀rẹ̀. Wọ́n dẹ̀ ṣe ń ṣòwò ń bí, ọ̀nà ń ṣòwò lẹ́kọ̀ọ́, kò síbòmí.
Kí ni àwọn nǹkan tẹ́ fi máa ń gbáradì fún ọdún yìí lọ́dọọdún?
Ah, ní kẹ́ni tó máa tajà má tajà o. Ah, ní kó máa tó máa lọ léèwé má lọ léèwé o. Ah, ní ẹnì kankan lára nípa ohun tá a fẹ́ ṣe o, nǹkan rọrùn ni. Ṣò ti yé àdàyàn láàmú rárá. Ṣùgbọ́n kan péré la máa ń ṣe. Ìkan tá a máa ń ṣe yẹn, ọdún mẹ́ta mẹ́ta ni. Ṣò ti yé yín? Tá a bá ti wọlé níjọ́ Jímọ̀, ṣò ti yé yín, ó dijọ́ Sunday kẹ́ni kankan tó jáde. Ṣùgbọ́n yẹn, gbogbo ayé á ti gbọ́, gbogbo ìlú á ti mọ̀ pé wọ́n máa fẹ́ ṣe nǹkan báyìí o. Kí ló dẹ̀ fà á? Ẹni tọ́lọ́run ní kó tẹ ìlú Ìdó, Ilé Ifẹ̀ ló ti wá. Òun ni mò ń dárúkọ ẹ̀ pé mojúbà Ọlọ́run, mojúbà Ọlọ́run, mojúbà Ọlọ́run, mojúbà Lófì, mojúbà Lófì, mojúbà Lófì, mojúbà Ládérà, mojúbà Ládérà, mojúbà Ládérà. Lófì ni bàbá wa ń jẹ́. Ìlòfì quarters Ilé-Ifẹ̀, ibẹ̀ ló ti wá. Ìlòfì quarters Ilé-Ifẹ̀ ni bàbá wa ti wá, ló wá tẹ ìlú Ìdó. Ṣùgbọ́n ìyàwó tó fẹ́, ìyá wa tó fẹ́, ọmọ ọba Ìjẹ̀bú Òde ni wọ́n. Wọ́n ṣe ń bọ̀ straight away, Ìjẹ̀bú Òde náà yà, ibẹ̀ náà dé sí, ibẹ̀ náà ti gbéra. Sọ̀rọ̀ fún jọ́nà lọ́hùn-ún, Ifá ló máa ń sọ fún wọn. Wọ́n ṣe ń bọ̀, wọ́n ń da Ifá ni. Ifá ń sọ fún wọn pé kọ́yìn máa tẹ̀síwájú, wọ́n ti débi tán lọ, wọ́n ṣà ń dà á. Nígbà tí wọ́n dé Ìjẹ̀bú Òde, wọ́n dúró. Ibẹ̀ náà ti fẹ́ ọmọ ọba Ìjẹ̀bú Òde, ìyá wa tó ń pè ní Ládìrà. Ṣó ti yé yín sìn? Ṣó ti yé yín? Nígbà tó ti rí bíi tán, tán dàbí tán dà, tí Ifá sọ fún wọn pé ibi táwọn fẹ́ kẹdúró lẹ̀ṣẹ̀ dé yìí, ẹ̀gbẹ́ omi ni. Náà ṣe padà, wọ́n ti rí ibi tán, wọ́n ti dúró díẹ̀, wọ́n ṣe padà lọ sí Ìjẹ̀bú Òde, lọ sọ fún ìyàwó wọn pé ibi táwọn tí Ifá ní káwọn lọ, àwọn ti ṣe kí ni, àwọn ti rí bẹ́ẹ̀ o. Náà ṣe wá padà wá.
Ǹjẹ́ nǹkan kan wà tó jẹ́ bí èèwọ̀ ìlú yìí tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ṣe àbí téèyàn gbọ́dọ̀ tó pọn dandan kéèyàn ṣe?
Ṣé bí èèwọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ oníkíni ẹ.
Ó lè gbọ́dọ̀ sun àgbàdo tà.
Bẹ́ẹ̀ni, bọ́ọ̀lì.
Àti bọ́ọ̀lì.
Bẹ́ẹ̀ni.
Kò gbọ́dọ̀ sun ta, èèyàn lè sun jẹ nínú ilé ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n èèyàn ò gbọ́dọ̀ ta.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí? Ṣe nítorí pé àgbàdo pọ̀ nílùú ni àbí?
Ó ti o, àgbàdo ò sí ìlú yìí. Wọn náà ló sọ olé èèwọ̀. Gbogbo ohun tá a bá ṣe ń sìn, ohun tá a bá lọ́wọ́ àwọn bàbá bàbá tàwa ni. Èèwọ̀ tá a bá ni. Àwa torí generation tàwa ó jìnnà o. Àwọn tó bí wa, àwọn tó tún bí àwọn yẹn, àwọn tó tún bí àwọn yẹn. Ṣo mọ̀ pé ọ̀nà náà jìn díẹ̀? O lè mọ iye ọba tó ti jẹ kọ́lọ́run tó mímí wá. Bó ṣe jẹ́ ni.
Ẹ̀ẹ́dẹ́pẹ̀ ní orí ìtẹ́ lágbára.
Àmín Ọlọ́run.
Ẹ bá ṣe ń bọ̀ wá rí i pé ìlú yìí gbòòrò lọ́lá nípa àwọn ọjà, àwọn ibùsọ̀ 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 tá a rí. Kí ni àwọn akitiyan tẹ́ ẹ̀ ń ṣe láti rí i pé ọlá yẹn padà?
Kí n sọ àlàyé àwọn ọ̀sán yẹn fún ẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìsọ̀ tó wà nílùú Ejìnrìn yìí, ìsọ̀ tó ń tẹ ẹrú ni. Kí ni mo sọ?
Wọ́n ti ń ta ẹrú.
Tó ti ń ta ẹrú. Ńgbà tó yá, tó di pé òwò ẹrú ò sí mọ́, wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí lò láti máa ta gbogbo tí mo ti ń dárúkọ látẹ̀kàn, wọ́n ń ta lọ́tùn lósì. Ṣùgbọ́n àwọn òyìnbó yẹn, ìlú yìí ló ń gbé. Àwọn òyìnbó tí mo dárúkọ, company tí mo dárúkọ yẹn, gbogbo pátápátá Ejìnrìn ni wọ́n ṣe kí ni, òun náà ń gbé. A dẹ̀ máa gba òmìnira ní 1960, àbí bẹ́ẹ̀ kọ́? Nígbà tó di 1950, àwọn òyìnbó yẹn rò pé wọn náà rí pé kí náà lè ṣe ní nǹkan àǹfààní tí wọ́n lè fi sílẹ̀ nílùú yìí. Wọ́n ṣe ronú nìyẹn pé kí Wọ́n tún àwọn ọjà yẹn kọ́ ṣe kí ni, wọ́n tún wọn kọ́. Wọ́n á bẹ̀rẹ̀ sí kọ́ wọn ní 1950, pé ìkọdún 10 tá a máa ṣe kí ni, tá a máa gbòmìnira. Wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ọjà yẹn láti 1950, wọ́n parí ẹ̀ ní 1954. Ṣùgbọ́n jọ́ náà lọ́hùn, gbogbo rí gbogbo ọjà tó rí bó ṣe pọ̀ tó yìí, kò tó fáwọn tó ń lò, kò tó wọ́n lò, nítorí ẹni mẹ́rin mẹ́rin ló ń lo ìṣọ̀kan. Ẹni méjì akọjá akọjú sí báyìí, ẹni méjì akọjú sí báyìí, ló ń ta ló ń toríṣiríṣi nǹkan. Ìsọ̀ yẹn ò tó wọn gbogbo nítorí tí ò táwọn kankan ò ló mọ́ yìí. Níjọ́ náà lọ́hùn ṣe ní ò tó fáwọn àwọn tó wá ń lò ó. Ṣùgbọ́n a nígbàgbọ́ pé láṣẹ tọlọ́hun, Ọlọ́run á bá a dágbà rẹ̀ padà. Gọ́fúnà Àǹbọ̀dé ó sọ fún mi ńgbà tó wá bí, ó ní kábíyèsí, mo ní Your Excellency. Ó wá kọrin fún mi, ó ní bọ́kọ̀ ọkàn òre jìnrìn ẹgbẹẹgbẹ̀rún ẹ̀ á lọ. Ó ní ǹjẹ́ mo mọ ńgbà tó ń kọrin yẹn, ó ní ǹjẹ́ mo mọ ohun tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn? Mi ò dáhùn. Ó ní Your Excellency, ó ní èrò ló ń jẹ́ bẹ́ẹ̀, ó ní èrò ló ń jẹ́ bẹ́ẹ̀. Orin tí mo kọ yẹn, ó ní èrò ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n èrò yẹn ni ò sí léjìrìn mọ́ yìí téjìrìn fi rí báyìí. Ó ní ṣé mo ní gbogbo ìsọ̀ yìí tí wọ́n bá ní kọ́ wọn tún ṣe, tí wọ́n bá tún gbogbo ìsọ̀ ṣe tán, tí ò bá sèrò tó máa lò ó lọ tó máa tún bàjẹ́ sí ni. Ó ní tó máa mú èrò wá, ó ní ẹnì kí n jẹ́ ká ṣe kí ni, ó ní ẹnì ká mójútó. Láti gbà yẹn a dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ṣe wàhálà yìí ní tó máa mú èrò wá. Kí ni tó máa mú èrò wá? Ilé iṣẹ́ ni. Àdúró à ń ṣe wàhálà ẹ̀, à ń ṣe akitiyan ẹ̀. Ṣùgbọ́n tí èèyàn báyìí ń ṣe nǹkan tí ò bá tí ì bọ́ sí, ṣe ń gbọ́ mi, èèyàn ò tí ì mọ̀ pé báwo ni. Ṣùgbọ́n níjọ́ tó lọ́run bá ní kásìkò tó, àyàn máa wọ́n dà pé ah, aṣọ wọn ará bíi tiẹ̀ wọ́n ti ń gbìyànjú báyìí. Ó dà gbogbo tẹ̀rí lẹ́yìn yìí, a ti gbélẹ̀ fún kọ́mpìnì kan, ilé iṣẹ́ kan tí Lagos State Government fẹ́ wá ṣe. Wọ́n ń pe ilé iṣẹ́ ní Film City. Kí ni wọ́n fẹ́ wá ṣe Film City? Ó fẹ́ dàbí èyí tó ń kọ́ sí California lamẹ́ríkà. Kí ni orúkọ kọ́mpìnì? Hollywood, tó ti ń ṣe fíìmù lágbàáyé. Irú ẹ̀ ni wọ́n fẹ́ ṣe síbí. Tí wọ́n bá gbé yẹn wá síbí, báwo lè rò ṣe ní kún gbogbo Ejìnrìn? Èrò á kún, á pọ̀ jù. Tó ti yé gbogbo ìsọ̀ yóò ní tó. Àdúrà wa ni pé lójú ẹ̀mí gbogbo wa, Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ iṣẹ́ wo ló wọ́pọ̀ nílùú tí àwọn ọmọ ìlú ń ṣe lásìkò?
Ẹ́ fishing and farming náà ni, orí omi náà ni. Wọ́n bọ́ síbẹ̀, wọ́n á lọ pẹja, ṣé ń gbọ́ mi, wọ́n á dẹ̀ ṣọ̀gbìn, kò jù bẹ́ẹ̀ náà lọ.
Ẹ ní àkótán, kí ni ìmọ̀ràn yín fún àwọn aráàlú àtijọba?
Ìmọ̀ràn èmi fáwọn aráàlú ni wípé ká má fọlọ́hún lẹ̀. Kí ni mo sọ fún yín? Ká má fi Ọlọ́hun lẹ̀. N fẹ́ sọ kínní kan fún yín. Ẹ wò ìlú Ẹ̀pẹ́ tó wà ń bẹ̀ yẹn. Nígbà tí ìlú yìí tó kún ṣọ́ṣọ́ṣọ́ṣọ́, gbogbo ọmọ Ẹ̀pẹ́ ibi náà ti ń jẹun. Kí ni mo sọ fún yín? Ẹ̀jìnrìn náà ti ń jẹun. Ìjẹ̀bú Òde ibi náà ti ń jẹun. Ìyẹn lọ máa rí pé títì tó gùn jù níjẹ̀bú Òde, Ejìnrìn Road náà ń pè. Láti Ejìnrìn títí dé ibi tó ti ń tẹran níjẹ̀bú Òde, tí yẹn bá ń lọ sí Ìbàdàn, ibẹ̀ ló jẹ́ Ejìnrìn Road, ibẹ̀ ló gùn dé. Ǹjẹ́ kò yà yín lẹ́nu? So bí ìlú kan bá important, ṣé wọ́n á jẹ́ kí street yẹn kó ṣe kí ni, kó gùn tó yẹn? Kò lè rí bẹ́ẹ̀. Bí Ejìnrìn ṣe rí ńjọ́ náà lọ́hùn òun ni tí wọ́n bá ti lè kúrò lẹ́jìnrìn, gbogbo tẹ bá ń rí Ejìnrìn Road ní Ejìnrìn Road, Ejìnrìn Road, Ejìnrìn Road, títí tí wọ́n fi dọ́hùn. Gbogbo aráàlú, mò ń sọ pé ẹ jẹ́ ká kún fàdúà, ká má fọlọ́hún lẹ̀. Tá a bá fọlọ́hún lẹ̀, Ọlọ́hun ńjọ́kan lọ́lọ́hún máa ṣe ámínà sọ̀rọ̀ wa. Ìhun tá a dẹ̀ ń fẹ́, Ọlọ́run á jẹ́ kó tó wa lọ́wọ́. Ìjọba àfìjọba lẹ̀. Olórí mi ló wà pẹ̀lú mi. Èmi pẹ̀lú Gọ́fúnà Sanwó-Olú, à ń sọ̀rọ̀ láago 12 òru. Èmi pẹ̀lú ẹ̀, à ń sọ̀rọ̀ láago 1 òru kí gbogbo òlu gbọ́ lẹ́nìí. Ẹ̀kúnkún sí ń bẹ̀, ṣùgbọ́n asùntọ́ba nìyí, òun ló ń gbọ́ gbogbo ẹ̀. Tó ti yé yín sìn, tá a máa sọ pé gọ́fúnà ìlú yìí bá tẹ́fẹ́tẹ́fẹ́ tó máa sọ, kábíyèsí, ẹ fọkànbalẹ̀, àwọn máa wáṣẹ̀, àwọn dẹ̀ máa wá ṣe. Wọn dẹ̀ nígbàgbọ́ pé wọ́n ṣe kí ni, wọ́n wá ṣe. Nígbà tí Àǹbọ̀dé ń sọ fún mi pé iye èrò ló jẹjìrìn, pé n ta máa ṣe ni pé tó máa kó èrò wá, Governor Ambode wá ń bi mí pé, kábíyèsí, ẹ lọ bá wa wá ilẹ̀ tó tó 200 hectares of land, a fẹ́ gbé factory kan wá bẹ̀ tó máa kérò wọ̀lú. Tí wọ́n bá jọba, kí ló máa ṣe? Wọ́n sọ máa sọ yẹn fún ẹ.
Wọ́n wà ilẹ̀. Wọ́n wà ilẹ̀.
Thank you. Mi ò wá ní 200 hectares, mo á pọ̀ wọn lóye mi, àwa rí 100 hectares, àwa gbé fún governor, Lagos State governor. Ṣùgbọ́n ohun tó fẹ́ ṣe, second term ló fẹ́ ṣe, èyí tó kù ti di ìtàn. Governor míì tó wà níbi Sanwó-Olú, òun náà wá ṣí fáìlì kan, òun náà wá sọ pé àwọn fẹ́ ṣe, ṣùgbọ́n ká ṣe kí ni, ká ní sùúrù. Ṣùgbọ́n wọ́n sọ fún wa yìí pé Lagos State government ò ní owó tó máa fi ṣe kínní, wọ́n máa lọ gbé investor wá láti ìdálẹ̀ ní ẹ̀dàn. Pọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣe ní Nàìjíríà ń sìn tó jẹ́ pé kì í ṣe Nigerian government ló ń ṣe, ṣùgbọ́n mo náà ti ń gbé náà ti ń rówó, àwọn investors ni wọ́n ń ṣe. Investors yẹn pẹ̀lú ìjọba là ń retí sìn kí wọ́n wọn kó ṣe kí ni, kó papọ̀ kó wá ṣiṣẹ́.
Ẹ ṣé gan ni, a dúpẹ́. Ǹjẹ́ wà nínú àkọọ́lẹ̀ ọdún tán tẹ̀lú ìdó?
Ah, èmi mọ̀ pé bí ò tiẹ̀ sínú àkọọ́lẹ̀, ìlú yìí ti ju 500 years lọ. Ìlú yìí ti ju 500 years lọ tí mo mọ̀ nìyẹn.
Ẹ ṣé àdúpẹ́, kádé pẹ́ lórí o.
Àmín Ọlọ́run, àmín Ọlọ́run. Ọlọ́run á tọ́jú ẹ o, nǹkan kò ní ṣe ẹ o.
Tolúwalékè Àlí ló ń jábọ̀ fàlàròyé.